A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahman. Bí a bá sin wọn wá sọ ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ náà ní wọn ní ẹ̀ àlùbáríkà bàbá là ń jẹ ọ̀yá ni. Ọlọ́run jọ̀ọ́ jàre yíyá tó yá òun náà, Ọlọ́run má jẹ́ ó yá yín kú.
Àmín.
Wọ́n dè yín mọ́lẹ̀, sọ̀rọ̀ yín látòdì jẹ́.
Àmín ya Rabbi.
Wọ́n tì yín mọ́lẹ̀ sílẹ̀kùn lẹ̀.
Àmín.
Wọ́n sì jẹ́ jábọ́ lójú ọ̀nà dáwà yìí.
Àmín ya Rabbi.
Ọmọ nǹkan kan mọ́, Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún yín.
Àmín.
Bí ìṣẹ́jú 5 lèèyàn bá bá lórí wáàsí wọn yóò mú tiẹ̀. Lẹ́yìn sì ṣe mùjámọ́là pé ọ̀rẹ́ ehoro ní ń gbọ́ ehoro ní ìkọ́ ntọ́lọ́hún ṣe nu.
Alhamdulillah.
Ó já sí pé ọ̀pọ̀lọpọ̀ rò pé òṣìlú àfàwà àdúrà gbà mo fẹ́ máa lò. Alhamdulillah.
لسان الفتى نصفه ونصف فؤاده ولم يرك إلا صورة اللحم والدم.
Bẹ́ẹ̀ ṣe rí ara tí ara rí un.
نصفا.
Orí nìdajì nìdajì àbí.
كرمكم الله لسان الفتى نصفا ونصف فؤاده.
Ìdajì tí ó sì ṣe jápò ni.
Allah.
Kò sí o lè sọ pé mo pàdé ẹnìkan lọ́jà lánàá kọ̀ lápá yóò sì máa sáyé. Àbí?
Bẹ́ẹ̀ni ọ̀rọ̀.
Èmi ò ní lójú méjèèjì wọ́n sì máa fa. Kọ̀ lẹ́sẹ̀ yín lógì.
لسان الفتى نصفا ونصف فؤاده ولم يبقى إلا صورة اللحم والدم.
Kọ́dà máa rí wọn gbogbo nǹkan ní òní kò ní lẹ́sẹ̀ kò ní lápá gbunduku náà ni yóò sì máa gbìyànjú yóò máa sin lọ́hùn. Yóò máa yí lọ ṣe ó sàlùwàlá yóò kírun. Mo pàdé ẹnìkan lónìí, Ọlọ́run kú sẹ́. Àmọ́ àpàdé èèyàn rí pé mo rí mọ̀kan lónìí lọ́jà kò lérí.
لسان الفتى نصفا ونصف فؤاده.
Orí ni wọ́n ti ń lò náà tí mo fẹ́ lò náà nù.
نصف فؤاده.
Báríkà ọlá nábì orí àfa àwa bàbá wa Ìmáàmù Àdúrà mọ́jọ́ ó di ẹ̀mú láíláí.
ولم يبق إلا صورة اللحم والدم.
Ìjà ni àwọn àtọ́lọ́wọ́ dàrú.
ولم يبق إلا صورة اللحم والدم.
Gbogbo ẹ̀yin ìyá àlùbáríkà lẹ́bàá mi ké Suratul Kawthar tá a máa ké táwọn bàbá ní a máa kéwòn náà láàké fún bàbá wa Ìmáàmù Àdúrà gbà. Ọlọ́run jẹ́ ó gbà jẹ́ ó tòkò.
آمين.
Bismillahir Rahmanir Rahim.
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. الكوثر الخير الكثير النافع. وقيل نهرا في الجنان الخالد.
Suratul Kawthar ní tù.
آفاق الله.
Àfáà kan lòun ṣe tafsiri gbogbo alukuraanu yẹn yẹn orin ló fi kọ. Gbogbo alukuraanu pátá orin ló fi kọ.
الكوثر الخير الكثير النافع.
Ó ní má fojú di Suratul Kawthar, alikawthar tó rí wọn.
الكوثر الخير الكثير النافع.
Khairul kathir ní oore tó pọ̀, oore ẹlòmíì ọ̀pọ̀ àmọ́ kò ní wúlò. Eléyìí ò náà fẹ̀.
الله أكبر. وقيل نهرا في الجنان واسع. وقيل نهرا في الجنان واسع.
Àwọn kan ní káwùsàrù náhàrù ní odò kan ní wáṣẹ̀ tó gbàyè fílìjì náà a ní rí láyé àlìjánà láti.
الله وقيل نهرا في الجنان واسع.
Èwo wá ni? Èwo wá ní ó yẹ kéèyàn ó sojú kòkòrò gbogbo ẹni kọ́ lọ́ba kó bàbá fún bàbá wa ìmọ̀.
آمين يا ربي.
Àmín. Bí mo ṣe dúró yìí, iṣẹ́ bàbá wa rán mi ń ṣẹ́, wọ́n sì ní bùkátà, wọ́n sì ní àwọn jàmáà kan wà pẹ̀lú wọn láti dálẹ̀ lérí ọ̀rọ̀ ìsìlá. Bọ́lọ̀ ń bá ní ọyá wọn bá wa níjòkó insha Allah.
إن شاء الله.
Wọ́n wá ibi tí wọ́n sẹ́tì wọn wá rán mi lèmi ń darí bọ̀. Àáfàá wa apá náà ni gbogbo sẹ́tì wọn wá kó lé mi lọ́wọ́ yìí. Àdúrà lèmi fẹ́ ṣe fún bàbá wa. Mo sì fẹ́ kí gbogbo jàmọ́ sáà ti ṣe náà tẹ̀ náà náà. Ọ̀dà ẹjẹ́ àfiláwà ní rẹ̀ lé. Ṣáàní aka. Àáfàá yìí àti ké Suratul Kawthar fún bàbá wa imam, ẹ wá jẹ́ àwẹ̀ láwà ní.
نعم.
Bàbá wa alájà àgbà tàná Ọlọ́run bá bòkóre wọn.
الله أكبر.
Bàbá kẹsà àjà tán wọn ò ní ẹjẹ́ àwẹ̀ ní sáà gbàgbé láwà nínà.
آمين. Láwàní. Bẹ́ẹ̀ àgbàgbé.
Subhanallah walhamdulillah.
Alhamdulillah. Astaghfirullah.
Ẹ wá jẹ́ àwẹ̀ láwà ní Suratul Kawthar àti bàbá wa àdúrà gbà náà.
Allah Rabbul Alamin.
Kí wọ́n ní láwà ní náà tẹ́ náà.
Eh.
Ṣáni aka fàmúbùgìdún wà àbítárù múnkọ́ tí ó ń bẹ́ náà lè wàrà láàyò díkàrú.
شان أتى فمدد هو أوتر منقطع بين الورى لا ينكر.
Ẹ̀hẹ́n.
مردوده خسرت ثم مبتع الرحمة الله فلا انحر.
Ara mọ̀tí ńlá. Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún wọn.
آمين.
Àfáà wa kọ́ àná mo fasájú ẹ̀dá bẹ̀ yín.
Mo fẹ́ gba kí sẹ́yìn ni.
A ní
Mo fẹ́ gba sẹ́yìn.
bẹ́ẹ̀ ni, ẹ rí i pé wọ́n ti já wa sí Muharram báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Wá síta gbọ́ yìí
Wọ́n sì dè ní.
wọ́n sì dẹnu. Foundation wà sínú fún Muharram. Gbogbo ohun tí àwọn àfáà wọn bá máa ṣe nísìnyí ibi tí wọ́n bá máa tó sọ lérè. Bí Muharram ṣe bẹ̀rẹ̀ ni wọ́n ti pilẹ̀ fún wa yìí. Insha Allah. Àfáà wa pa náà àwọn akẹ́kọ̀ọ́ ń bẹ lọ́wọ́ mi nísìnyí tó pọ̀.
Ẹ dákun ẹ jẹ́.
Ẹrú Ọlọ́run tó darí Mọ́kà.
Bẹ́ẹ̀ ni.
Sheikh Abdulkarim ń sapatí, àwọn náà ṣaláìsí.
Ẹ ti sọ̀rọ̀. Àwọn èèyàn fẹ́ gbọ́rọ̀ mọ́kà lẹ́nu yín.
Ìmáàmù Taofiki ni àwọn ọmọ tó wọ́n sì ẹ́ sì ṣàdúrà fún àfáà wa Kamaludin. Àwa níṣòro kan níjòkó yìí, níṣòro kan jòkó yìí, ẹ dákun ẹ sọ fún wa tọ́lọ̀ ń bá fún kálukú ká ṣe.
Ẹ ṣàlàyé náà. Ẹ ṣàlàyé náà.
Ánàkúnmùlá, ánàkúnmùlá. Mo ti jòkó, mo ti jòkó, mo ti jòkó o. Ẹ sọ fáfá.
Gbogbo àwọn tí àwọn ń jòkó lẹ̀. Àwọn bàbá ní ká pé sallallahu alayhi wa sallam.
عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Ẹ̀rí kò pẹ́ púpọ̀ mọ́. A ké Suratul Fatiha. Ọlọ́dàkùn àwọn tí ń lọ ẹ̀rú sì ń bà mí, ẹnìkan ní sá lọ yìí nísìn. Ìwọ dákun tí ẹ̀ jòkó ṣẹ́jú márùn-ún náà lọ́wọ́ fi sórí fún ọ. Jòkólẹ̀, jòkólẹ̀, jòkólẹ̀ náà, jòkólẹ̀ náà.
آمين. Wọ́n ní àjò.
Wá Allah, Ọlọ́run dágbára Ọlọ́run tí wọ́n náà bá ń bẹ lọ́run yọ gbà.
آمين.
Ẹ̀rù tí ń bà mí náà nù, ó sì ń dìde. Ọlọ́run ní dájòkó tiwa náà rú.
آمين.
Ìgbà tó bá padà máa lọ, Ọlọ́run ọkọ̀ bó ṣe lọ.
آمين.
Dákun, dákun, bó ṣe ṣe yayaya mu ọba mu.
Bàbá
Ẹ jẹ́ pé sallallahu alayhi wa sallam.
الله عليه وسلم.
Jama ọlọ́mọdé àṣàgbákò.
آمين.
Ẹ dákun, ẹ farabalẹ̀ ìṣẹ́jú kan. Ọ̀kan lára wa ẹnìkan ọmọ tí ń bọ̀. Ọlọ́mọfà burú ṣe dédé wa.
آمين.
Àgbàlagbà ni wọ́n, ẹ má wulẹ̀ já sọ̀rọ̀ tó pọ̀ lérí ẹ̀. Wọ́n sì lọ lásídẹ̀ntì. Ní hospital tí wọ́n bú àbáyìí, wọ́n ń béèrè 3 million. Ẹ dákun, kí ni kálukú wá mọ̀ ń parẹ́? Wá sí la gbọ́ lẹ́nu àfáà wa Sheikh Al-Imam
أدام الله حياته.
tá ń gbọ́rọ̀ nípa Muhammad.
الله عليه وسلم.
Àwọn òwò nǹkan kan mọ́. Ibi tá Nábì bá ti lọ yá wọn lọ́nà. La gbọ́ ní wọ́n ń ya fọ́tò sọ́mi ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ dákun, tó bá rí bẹ́ẹ̀, bí n bá ti ń wí kalẹ̀ kó pé Allahu Akbar. Ń wá ń ya fọ́tò sẹ́mi wa bá ti ń gbọ́ bí ipá ń wo fíìmù.
الله أكبر.
Ń wá ń ya fọ́tò sẹ́mi wa bí pé à ń rí wọn bá Nábì gan ti ń sá lọ sí Gáàrú Hírà. Tó bá yẹ kó rí bẹ́ẹ̀ lẹ́mi rẹ̀, ó yẹ kó lè pé Allahu Akbar.
الله أكبر.
Ẹ wo sẹ́yìn ẹnìkan ló gbé àwa débí, ó sọ gbólóhùn kan pa àwọn àlẹ́jẹ́ àgbà, mọ́ fẹ́ lè mọ́ gbọ́ rí bẹ́ẹ̀. So ọ̀fẹ́ gbọ́. Wàláhì làzim, ẹni náà ni àà Ọlọ́run ọmọ kú sẹ́.
Ó ní Ọlọ́run ò fi ọ̀rọ̀ wíwáyé Àlájì Àgbà dá wàhálà lẹ̀ fún Islam. Mo á ń wò, mo ní kí ni gbólóhùn tó fẹ́ sọ ń pẹ́. Ó ní tí wọ́n bá lọ, tó bá yẹ pé lẹ́yìn ìgbà tá ànẹ́bì lọ tán, sẹ́yìn pé ànẹ́bì ti lọ ti pẹ́ kó tó di pé bàbá wa dé, àbí? Kódà ti pẹ́ gan ni, àbí? Kó wá ṣe pé Mákà ni wọ́n bí bàbá sí. Ó ní kí bàbá wa jára Mákà, wọ́n mọ̀ sọ Yorùbá lẹ́nu kó jí pé Lárúbáwá ni wọ́n. Bàbá wa ń wùwà bí wọ́n ti ń wùwà yìí, ó láwọn ará Mákà ò ní gbà, wọ́n lánàbì ló dé yìí. Ó ní wọ́n lánàbì ló dé yìí. Nígbà tó dẹ̀ kan, òun gán ti ṣe wà sí fún apá káwọ́ tó débí, ẹ̀gbọ́n tó tó wí ni. Ó ní wọ́n sì mọ bínú Àlájì Àgbà tí ìdàlìkì àmọ́ nù. Mo ní kí ló dé? Ó ní kẹ̀kẹ́ lásán lòun rà, masíìnì
995.
9,500. Nígbà tó ń fi rà, wọ́n sì lò ní ọdún mélòó? Ọdún 11, àbí? 9. Ó ní kẹ̀kẹ́ masíìnì tó ń rà, ó ní wọ́n sì bínú títí. Ọlọ́run ni ọ̀pá àwọn lérí masíìnì. Ó ní sóòrí Àlájì Àgbà yóò wá pọ̀. Ó ní wọ́n máa bínú náà ni. Yẹ̀mọ́ ẹ̀yin náà wí, ẹni wọ́n máa bínú lọ. Kọ́ máa dáa fún bàbá àti gbogbo tó so mọ́ bàbá. Èmi náà kú mọ̀ pé èmi náà mẹ́mbẹ̀, bí wọ́n náà bá ń bẹ́m̀bẹ̀ sáámi dáadáa. Kálukú ọmọ tí ń bọ̀ ní máa dásà kan, kò sẹ́ni ọmọ kankan parí. Bàbá tí ń ẹlẹ́sìn Ọlọ́run ni wọ́n. Wọ́n ń lọ, yóò máa sin lọ́hun rẹ̀ ní sin lọ́hun pé mò ń retí péjò ní ọ̀yà. Irú ẹni bẹ́ẹ̀ tó wá lọ pàdé àgbákò tó pàdé. Kọ́ wá di pé 3 million. Ìlú la fẹ́ dá ń bí báyìí ọlọ́. Gbogbo ẹni tí ń bá ń wò wá lágbàáyé, afá mi àgbà ń bẹ́ ń jòkólẹ̀, bàbá wa mísánà, ibì kan wọ́n ti ń bọ̀. Gbogbo ń tàfà wàdúrà gbà wí, wọ́n rí wí púpọ̀. Ọlọ́mọdé ahanjíà.
آمين.
Ẹni jòkó lé máa wòrán ta.
آمين.
3 million. Èyí ò nìkan wá kọ́. Àwa ń bọ̀ nísìn tòun ti bá bàbá ò ti ráyè tí wọ́n wà nílé pẹ̀lú àwọn jàmáà. Ọ̀rọ̀ Islam náà wọ́n bá wá. Àwọn míì náà ti tún wà nílẹ̀. Ìlú la fẹ́ dá báyìí. Ṣètò Ọlọ́run níṣe pé ọmọ tí ó kàn wọ́n náà. Ọmọ wa dúpẹ́ fọ́lọ́run, ó sì máa bí Ọlọ́run pé Ọlọ́run má fàbúrú ṣe déédéé wa.
آمين.
Ẹ dákun, ibi tá a darí ọ̀rọ̀ sí nísìnú, tí má tí ì lọ, Suratul Fatiha yìí láfi lé. Wọ́n jíṣẹ́ àwọn àká fún mi ń bí ń sìn. Wọ́n ní bàbá wa Sheikh Abdulkarim ní Sapati, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Ìmáàmù Taofiki ọmọ wọn àti kejì wọn, wọ́n mówó yẹn wá. Àfáàkà aláṣẹ́là. Àwọn dà. Àfáàkà ẹ̀dínàró, àwọn ṣẹ̀dá maka ara àǹfààní tá jẹ ní ẹ̀dínàró. Jẹ́mọ́ ẹ jẹ́ pé Allahu Akbar.
الله أكبر.
Wa bariki ilahi, Ọlọ́run fà albarka sí. Ẹ̀dàpẹ̀ bá sáámi fún wọn. Ọlọ́run wọlá tí wọn náà yóò ṣàánú wa. Wọ́n ní kú bàbá náà ẹ̀dàkùn níye wa yẹ kul huwa Allah. Bismillahir Rahmanir Rahim. Kul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu Bẹ́ẹ̀ ti dùn kẹ́ tó jòkólẹ̀, wọ́n ń pa yín láṣẹ báyìí, ẹ wí ìfẹ́ ni Ọlọ́run bá ní ọgbọ́ ẹni tí ó sì gbọ́ yóò dára rẹ̀.
كفوا أحد.
Ọlọ́run wọlá bí tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé yìí, ẹni tí ó dùn mọ́ gbogbo wa yìí Ọlọ́run kò ṣe fún ẹ kàn wí bẹ́ẹ̀. Ẹ sáámi jàmá. Kìí ṣe pọ́ wà dọ́dọ̀ alálàájì ọmọ àlọ́ rojọ́, ọmọ àrojọ́ adìẹ fún àdúrà ló pè ó ṣe, ẹ bá lọ́wọ́, ẹ dì máa, ẹ wá tọrọ lọ́dọ̀ rẹ̀ kó tọrọ àforíjì fún yín wájú Ọlọ́run. Tọ́lọ́run báyìí ti ṣe tó dùn mọ́ wa fún wa, àforíjì ti wà nú ẹ̀, Ọlọ́run ó ṣe kárí wa.
آمين.
Nísìn báyìí, àfáà wa Sheikh Ismail, bàbá fílẹ̀ ọmọ Àlájí Àgbà, ẹ̀ ká pé wọ́n ní fún ta fẹ́ wí 5,000 naira, Ọlọ́run ṣàánú gbogbo wa náà. Thursday, ìjọ Àlàmísì, Muharram ó bẹ̀rẹ̀ níyà yìí, níyà yìí náà ni ó ti bẹ̀rẹ̀ jọ méje. Ẹ jẹ́ pé Bismillahir Rahmanir Rahim.
بسم الله الرحمن الرحيم.
Lẹ́yìn èyí tá a gbọ́ yìí, dákun má lọ nítorí Ọlọ́run, wọ́n náà sí, wọ́n náà ní kálukọ́ dá ti ẹ̀jọ́ nísìnyí, iye tọ́lọ́run bá ní ó pé, Ọlọ́run ó jẹ́ ó rọrùn bẹ́ẹ̀. Ìyá wa Àlájí Àgbà, 500 naira owó ọpẹ́. Ìyá wa Màálì Mọ́tò Alómọ́tà, àwọn náà ti dé àyín. Alájí wa Abdulwahabi Isa, wọ́n lẹ́rú Ọlọ́run náà, 10,000 naira, 10,000 naira. Alájí wa Ismail, Alájí wa tó ṣẹ̀dá ní Maka náà ti dé àyín, 1,000 naira.
Tó ẹ bá mú 1,000, ẹ bá mú 1,000. Ẹ̀hẹ́n tọ́. Ọlọ́run ọgbà Ọlọ́run nábì lọ́dọ̀ Ọlọ́run. Aláàjì wa Sheikh Abdulwahab Isa 10,000 gẹ́gẹ́ bí ìṣe àwọn náà ti dé àyín. Ọlọ́run jádùn ẹnì kọ̀ọ̀kan wọ́n gbà Ọlọ́run nábì lọ́dọ̀ Ọlọ́run. Dákun rí ipò ṣe tiẹ̀ àwọn ẹrú Ọlọ́run ọba kan lọ́rán ẹrú Ọlọ́run ọba Ọlọ́run ọtán sòro tòun náà 1,000 ló mú wá fi rán ìyá wa. Ọlọ́run ọtán sòro náà Ọlọ́run nábì lọ́dọ̀ Ọlọ́run. Òun láníyàn lérí Ọlọ́run ọgbà níyàn náà. Bàbá wa Sheikh Al-Imam Àdúràgbà wọ́n ti dé àyín 1,000 naira. Àfáà wa náà bàbá wa iná 1,000 naira. Ẹ ṣé ẹ ṣé dágbára Ọlọ́run ò ní dárú ẹ̀jọba náà. Gbogbo àwọn ọmọ ọlọ́jọ́ wọn lágbàríkà wọn ní ẹ ṣé. Ẹrú Ọlọ́run kan náà ti dé àyín. Ọlọ́run jádùn àgbogbo wa náà gbà Ọlọ́run fi aláìbalẹ̀. Ẹ ṣeun ẹ ṣé ẹ ṣé gbogbo ẹ̀yà wa ẹ̀yin náà ti ní àjọ Aláàjì wa Sheikh Abdulwahab Isa àdúrà yóò gbà sí. Bàbá wa ìmáàmù wa ìjọ pé àwọn náà ti dé àyín 200 naira. Ọlá amínà ọlọ́run gbà. Aláàjì wa Allahu Akbar aláàyá àfáà wa lágbára Ọlọ́run ìdùnnú yìí gbogbo gbà. Ọlọ́run jọ mọ̀sálé yóò sàlékún lè fún yín. Ẹ̀rọ àfáà wa bàbá olówó yìí 2,000 naira. Ọlọ́run sàlékún yín gbàdúrà. Ọlọ́run ẹgbẹ́ Ọlọ́run. Ẹ̀ṣẹ́ ẹ̀ṣẹ́ àwọn èèyàn gbìyànjú púpọ̀. Àwọn ẹ̀yà wa ń dá sí wọn jọ lọ́wọ́. Ẹ̀ṣẹ́ ẹ̀ṣẹ́. Wọ́n rí pé àwọn àfáà wa àgbà ayára wọn jíṣẹ́ náà. Ọlọ́run dùn ẹ̀yìn náà lọ́lọ́run jáde àyọ̀ gbà.
Ẹ̀yin máa ń ṣe distraction púpọ̀.
Ọjà púpọ̀ ọjà púpọ̀ àwọn ẹ̀yà wa.
Tí ó máa máwọn èèyàn máa dánú kọ́ yín.
Tí bàbá wọn ṣe àgbáyé wọn gba àjọ lọ́dọ̀ àwọn obìnrin ẹgbẹ́ wọn, wọ́n ti dé àyín bámú. Ọlọ́wọ́n jẹ́ àdúrà gbogbo wa náà gbà ó. Ẹ ṣeun. Tọ́ alhamdulillahi rabbil alamin. Gbogbo ọlọ́wọ́n jọ dá fún wa yóò sì fún wa láyà balẹ̀ ọlọ́nàbí lọ́dọ̀ Ọlọ́run ọlọ́lá ilá ilá. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀. Ọ̀dà ẹ balẹ̀ dáadáa. Ẹ ṣé wọ́n ẹrú Ọlọ́run bàkàrà ti dé àyín obìnrin àmọ́ 500 naira. Ọlọ́wọ́n jẹ́ àdúrà wọ́n gbà ó. Ẹ ṣeun o, ẹ ṣeun. Alájà wa, ìyàwó alájì nu àbí àbúrò wọn ni. Ọ̀dà ọ̀dà Ọlọ́run jẹ́ àdúrà gbà. Ọ̀dà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run lágbára Ọlọ́run Ọlọ́run fà barika sí i. Alájì wa alálùbọ́sà gẹ́gẹ́ bí ìṣe wọn ètò dé àyín 500 naira. Amina Amina Ọlọ́run kára barika ọmọ kékeré ni owó tó ń wá ìṣe ó tó 5,000 naira. Ọlọ́run kára barika fún ẹ. Ọlọ́run jò jẹ́ àwọn òbí rẹ̀ ó jèrè rẹ. Ẹ̀rú Ọlọ́run ọba kan ń wá ìwé ìgbé Aláyí wa Súlú wọ́n ti dé àyín. Ẹ̀rú Ọlọ́run ọba kan ń wá ìwé ìgbélú. Ọjọ́kùn Ọlọ́run mọ́sàfilé lọ́wọ́ nílùú Èkó. Ń wá ìwé ìgbélú Ọlọ́run mọ́sàbá gbé fún Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run. Inna àtàyìnà bismillahir rahmanir rahim. Inna àtàyìnà kal-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Ọ̀kan náà wọ́n máa kéwú. Ẹnìkan sẹ́ni 50,000 naira nísìnyí. Jamiu Àsàlátù nàbí ló lò lórí Facebook 50,000 naira ọlọ́run jọ dá kí ló kọ́ tiẹ̀. Àtẹ̀wáṣí ọ̀kan náà máa kéwú ti dé àyè 500 naira. Ẹ̀rọ náà wọ́n bá kan 200 naira wọn àyà wọ́n ti dé àyè àṣẹ púpọ̀ ọlọ́wọ́ jáde àwọn gbà. Ẹ̀rọ ọlọ́wọ́ bá kan lórí Facebook line òun ti ná 50,000 naira náà ló sẹ́ni sísìn ọlọ́wọ́ jáde àti ẹ̀ náà gbà ọlọ́nàbí lọ́dọ̀ Ọlọ́run ẹ̀yẹ ṣe ọlọ́wọ́ dúpẹ́ gbogbo jama yìí ọlọ́nàbí lọ́dọ̀ Ọlọ́run ọlọ́ àmín.
Èmi tí wọ́n ń bi mí pé ta ló ń lo Facebook dájú mi káwọn máa ń
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin. Ẹ má jẹ́ àgbàgbé láti Yorùbá nàbí o. Àwọn ìyá wa àgbà wa pẹ̀lú wọn ni ìyá wa Sayyida Arówólò, ìyá wa Arówólò ọlọ́run yóò máa bẹ pẹ̀lú àlàáfíà, Ọlọ́run jẹ́ máa bẹ pẹ̀lú ìdùnnú àti gbogbo ìyá wa lápapọ̀ kọ́ni ló ti lọlé Ọlọ́run jẹ́ àdúrà ẹnì kọ̀ọ̀kan wa náà gbá Ọlọ́run nàbí lọ́dọ̀ Ọlọ́run. Wa ilé ń sá alájà wa ń sáwò Ọlọ́run jẹ́ àdúrà yóò gbà sí alájà wa Hadisa Amira wa Ọlọ́run wa pẹ̀lú yín ìyá wa ẹlẹ́jẹ̀ kárí gbogbo yín lápapọ̀ Ọlọ́run sàlékún rẹ̀ fún ìyá wa àgbà tí bàbá wa alájà àgbà Ọlọ́run jẹ́ nu yóò tán Ọlọ́run bá wà pẹ̀lú yín Ọlọ́run gbọ̀pẹ́ yín Ọlọ́run ṣàánú lẹ́nu pẹ̀lú Ọlọ́run ọ̀là amínà ọ̀là amínà ìyá tó ráyọ̀ Ọlọ́run bá gbàdúrà tí wọ́n náà Ọlọ́run bá sàlékún orí subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin. Ìyá bẹ́ẹ̀lì àkàlàmbà al-adabi al-ansari àwọn ọ̀rẹ́ náà bẹ̀rẹ̀.